Brainwashing and scamming, because the best means of getting money in Nigeria now is go and start a fellowship. If you have sweet mouth, or that is if you know this pastor, one pastor on TikTok, Pastor this Igbo man kan tó wà ní Calabar yìí, Edo State yìí, that's the best means. Once you can talk and all stuff like that, it's the best means of brainwashing people, and all your money is that's what they want. According to me, this is where I'm going to end. According to me now, I've said to myself that there are some things in the Bible that I believe in tithing, but because the pastors and the black mind, táwọn people wà ní selfishness and greed, when they so use to better the nations, to build infrastructures, to build work businesses and all stuff like for the people in the church. Our pastor wa won't swallow the whole thing, and ó wá jẹ́ pé our members, imagine coming to church hungry. How can a member be in church ebi dẹ̀ ń pa ẹ́ and you say that you want to come and serve God? People need to understand that the church is just a structure. We are the church. And nínú ara wa báyìí ni church. God said, okay, if once one person or two people are gathered, God is right there. That is what they call fellowship. But when you go to church, in the multitude, only man kan ó lọ ń kọ́ ark of God, 1 million in àbá lọ́yẹ̀ pé náà 1 million capacity tí a dẹ̀ ṣe ń sọ wípé a dẹ̀ ebi ṣì ń pa wá.
Wọ́n kọ́ sí Sango náà, wọ́n kọ́ sí Sango. Winners ń kọ́ lọ́wọ́lọ́wọ́.
Ló ń kọ́ 1 million capacity tí ebi dẹ̀ ń pa àwọn èèyàn níta.
Winners ló ń kọ́, o ò fẹ́ dárúkọ ẹ̀. Winners ni òun ló ṣe bridge, òun ló tún ṣe bridge ní Sango. Gọ́ọ̀mẹ̀ntì ò ṣe bridge, ó ṣe bridge fúnra ara ẹ̀. Ó ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá rí, ó dàbí stadium ni. Tó bá rí.
Ṣé ark yẹn, ṣé ó máa wà lọ sí sọ́mọ̀ ní láti lọ bá Jésù, lọ bá Ọlọ́run nínú lókè tó lọ ń ká ark sí inú ayé yìí? Because I don't understand why people don't just understand things. Now,
Ó dàbí stadium ni, wọ́n waste owó síbẹ̀ yẹn.
Ark of God, Ark of Elijah. Now the thing is, what I have put to myself, to my own self, this is what I do. I have stopped paying tithes to churches. Ní ibi tí èmi wà yìí, everything is going on fine. If I want to give church tithe, I use my own tithe. I dictate what I want to use my own tithe for. I believe in tithe according to the Bible because I'm a Christian. What I do is that tó bá pẹ́ Nàìjíríà ni fẹ́ fi tithe yẹn fún, mo máa gbé fún wọn pé ẹ máa fún pastor, máa ti ní àwọn members of my family tí máa kówó yẹn fún tí mo trust dáadáa. Ẹ lọ fi eléyìí fi ṣe àwọn èèyàn ní, give it to the needy. If you want to buy food for them, if you want to go to the motherless baby home and all that, feed them, put smiles in the heart of the people. Do you know what is actually making Nigeria to be lively right now? I want to put smiles on all those ladies now. Àwọn social media prankers, àwọn tó ń ṣe content creating yẹn, tó ń help àwọn èèyàn, àwọn church ò ṣe anything more in the society. Now it is the unbeliever that is now assisting, helping people. Imagine there is no means of social media, àwọn pranksters here, the church will be, there will be a lot of people that's going to be hungry.
Bẹ́ẹ̀ni.
Let me just end my own stuff like that. Before I end up, is that the body, our go, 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 we can speak to God. We don't need any pastor to be pastoring us before we can talk to God. It's as simple as that.
That is it.
Thank you very much.
God bless you. Thank you.
Ṣé mo lè kọ́ mi sà? Ṣé mo lè sọ̀rọ̀? Brother Lati? Àbí Kofi ni?
Yeah, just one minute nítorí bẹ́ẹ̀.
Okay.
Ẹ́ Kofi ni.
Okay, mummy.
Kofi ló fẹ́ sọ̀rọ̀. Kofi.
Okay, now. Yes. I am present. Well, good afternoon, evening, everybody. Let me start from ibi tí Bossman ti stop. I will start from there regarding tithes. I love that, and I read about it. I learned about it.
You say?
Sorry, mo ní David ti lọ.
Okay. I want to give Debbie support also because I supported Debbie. So Debbie, we are together. I read Book of Deuteronomy very well about tithes. I read Malachi, and the one I like very well is Deuteronomy 14. And what I read, I understood from there is my tithes, everything I can eat myself. All right.
Mute Àgbékẹ́.
I can eat my tithe myself. If it's too much for me to eat, I can monetize it, change it to money, sell it, use the money for whatever I want. Just like Bossman said that he is been doing the same thing also. That is that. Number two, I'm an African. African in the sense that my great, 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 great grandfather, they were Africans. And before the advent of religion, we believe pé we Africans, we have our own culture. If you look at religion these days, you will see that foreign culture is what they introduced to us, and we accepted their foreign culture as religion. Now, I read the Bible about commandments, 10 Commandments that says that we ká bọ̀wọ̀ fún bàbá àti òbí wa. But before my ancestral parents, before they embraced Christianity, although some embraced Christianity, some Islam, but before they actually embraced either of those religions, they've been practicing a particular religion. Number one, they have a culture where even to today in Yoruba land, ẹni tó bá jù mí lọ, mi lè pè lórúkọ. Alright? Tí n bá rí àgbàlagbà tí n bá fẹ́ kí, màá dọ̀bálẹ̀, màá kí ni. I do not need a foreigner to tell me that I need to respect my parents or my elders. So we need to actually think deeply about things we are doing, about what is happening in our life this time around. If that is the case, then kí ló ṣẹlẹ̀ sí my own tradition? Latisne, that imam you played his video tó ní pé tí Sultan bá sọ̀rọ̀. You will recall that there was a day I was here when chairman and other people, they were asking me questions about Soun of Ogbomoso land. Somebody asked about one imam that day. If people listening can remember, the same imam tí wọ́n béèrè nípa ẹ̀ lọ́wọ́ mi níjọ́ yẹn was the one that said tí Sultan bá sọ̀rọ̀ tán àbí kó tó sọ̀rọ̀ yẹn tó bá sọ̀rọ̀ pé wọ́n kàn pa. That is the same imam. So now I'm going back to where I started from, wípé kí religion tó dé, ṣé àwa tá a jẹ́ Africans, ṣé a ní tradition tiwa?
Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap látàárọ̀, ẹ fún wa gift látàárọ̀.
They are pushing our religion away into the trash bin. Now, another thing mo fẹ́ sọ,
Thank you.
Ó sàlọ lórí mi ṣá. That is why you've distracted me and I lost my thoughts.
How do you lose your thought? Find it.
I don't know.
Find it. Search for it.
Oh, I'm searching.
Conversion TV. Gbẹ̀rẹ̀ bọ́rọ̀ dé tẹ́lẹ̀. Ta ló rántí ibi tó bọ́rọ̀ dé? Ta ló mọ ibi tó bọ́rọ̀ dé? Thank you, Conversion TV. Ó yẹ mí sínú jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ bóyá tẹ bá rántí èdè.
Ẹ ń sọ̀rọ̀ Sultan.
I will come back.
Is it not Sultan?
Sultan, Sultan.
Okay. All right.
Ẹ jẹ́ kí Crunchy Queen continue. I will come back once I remember what I wanted to say.
All right,
Sorry about that.
We are happy to see this day of religious emancipation. Brother Lati, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi kó wa lẹ́rú ní Áfíríkà àti Nàìjíríà.
Gbogbo ẹ̀sìn ni mo kó papọ̀ o, kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan o. Gbogbo ẹ̀ pátá ni mo kó papọ̀. Bí ìgbà tó bá yọ brain wa kúrò ni wọ́n wá fi ẹ̀sìn sí la ṣe rí bá a ṣe rí. We cannot think or reason normally again. Mo sọ fún yín pé mo lé university, a Christian based university. Ká tó ṣe meeting, a máa gbàdúrà. Láàrin meeting yẹn, bá ṣe máa ba ayé àwọn kan jẹ́ ni. A bá tún parí, a tún gbàdúrà. That is a Christian based setting. Irọ́ ti pọ̀ jù, ìjẹnilẹ́sẹ̀, backstabbing, ibẹ̀ ó yapa síbẹ̀. Most of the Christianity and religion, gbogbo pátá bí mo ṣe fún ọ papọ̀, is based on selfishness. Selfishness náà gbé religion tó gbé wa tó tí Africa ń ṣe is based on selfishness. Ìmọ̀tara ẹni nìkan, mú wá, mú wá, mú wá. Humanity is zero. Ṣùgbọ́n tó bá ti sọ ẹ̀sìn, ẹlòmíì lè para ẹ̀ síbẹ̀, ṣùgbọ́n kò ní àánú ọmọ ẹnì kejì ẹ̀. Monday to Sunday, àwa lọ́nà àwa lọ́ máa rí. Every street tó bá ṣe mọ́ṣáláṣí, wà á rí church in Nigeria. Bá a ṣe gbé ẹ̀sìn sórí tó, bẹ́ẹ̀ ni ìka wa pọ̀ tó. Bá a ṣe gbé ẹ̀sìn rù tó, bẹ́ẹ̀ ni ìka wa ó pọ̀, ó pọ̀ yapa. Àmọye jíò ẹ pé ẹran èèyàn ló fi tẹ́ pẹpẹ. Àmọye àfáà tó máa bá ara èèyàn nínú ilé ẹ̀. Àmọye oníṣẹ́ tó máa rà tó ń fi ara èèyàn tó fi gúnṣẹ́. Religion ti destroy Nigeria almost beyond repair. Ṣùgbọ́n inú mi dùn wípé àwọn ọ̀dọ́ wọ́n ti ń sọjí. Àwọn òbí gan wọ́n ti ń sọjí nínú Nàìjíríà yẹn gan, láì ṣe wípé wọ́n travel out. Nàìjíríà lẹ́ máa tiri tó máa wà ní sí láti aago 7 àárọ̀ títí dalẹ́. Ó dẹ̀ ní ṣọ́ọ̀bù, ó ti ṣọ́ọ̀bù pa. Báwo ló ṣe fẹ́ lówó? Báwo ló ṣe fẹ́ jẹun? Ó máa ní kó ti tọ́ ṣọ́ọ̀bù ẹ pa, kó máa bọ̀ nílé ìjọsìn, láì mọ̀ wípé òun pawó sí business pásítọ̀ ni, because church yẹn business pásítọ̀ ni.
Crush Queen.
Ta?
Ẹ believe pé àwọn mùsùlùmí Nàìjíríà, wọn kì í jẹlẹ́dẹ̀ bí àwọn àràbó tó ní ẹ̀sìn gangan, wọ́n ń jẹlẹ́dẹ̀.
Ṣẹ̀ráyé báyìí, ẹ pé wọ́n ti gbé agogo, ṣẹ̀ráyé báyìí.
Bẹ́ẹ̀ wọ́n ní ká má jẹlẹ́dẹ̀. Ẹ àwọn àràbó jẹlẹ́dẹ̀, máa gbé fídíò ẹ̀wà tó bá bá fẹ́ wọ́n ń jẹlẹ́dẹ̀ o. Wọ́n ń sin ẹlẹ́dẹ̀ nílùú o.
Ṣẹ́ gbọ́?
Wọ́n jẹlẹ́dẹ̀ tẹ̀lé ọ̀dọ̀ wa.
Wọ́n dẹ̀ lè pààyàn. Rọ́lá tí wọ́n lè pààyàn torí ẹlẹ́dẹ̀ Nàìjíríà, ṣẹ́gbà?
Ọlọ́run.
Wọ́n lè pa èèyàn tó bá ní kó ń sin ẹlẹ́dẹ̀ níbi táwọn Muslim yẹn wà. Wọ́n lè pa ẹni yẹn ní Nàìjíríà ibi tí wọ́n gbé ẹ̀sìn rílé.
Ojú jẹ́ ẹ̀ka ọmọ Torí pé ayé social network tẹ́ àwọn èèyàn ti ní poultry lójúṣe ká ọmọ díẹ̀, wọ́n sinmi díẹ̀ lórí ẹlẹ́dẹ̀.
Ah. Wọ́n máa ní kó ti ṣọ́ọ̀bù ẹ pa, kó máa bọ̀ ní church látàárọ̀ dalẹ́. Ó dẹ̀ lọ́jà ní ṣọ́ọ̀bù.
Kọ́ṣíkùn, àṣé ẹlẹ́dẹ̀ tí mi ò jẹ́ lájọyọ̀, àṣé mo miss ni, àṣé ẹlẹ́dẹ̀.
Ẹlẹ́dẹ̀ dùn gan.
Ẹlẹ́dẹ̀ ó dùn ju màálù lọ.
Wàhálà ó Wàhálà ó dùn.
Ẹlẹ́dẹ̀ ó dùn ju màálù lọ. Mo ń jẹ ẹlẹ́dẹ̀ Mo ń jẹ ẹlẹ́dẹ̀ pàṣípàṣẹ sí.
Wàhálà kò sí rọ́bẹ̀, ó dùn gan. Brother, tẹ bá dá sọ̀rọ̀ mi mọ̀ wẹ́ dákẹ́ ọ̀ máa já ibọ́lẹ̀ o. Ó dùn bàjẹ́. Ẹ wo, èmi kò wá gbà yín yànjú ni o. Ìwọ tó sì gba wèrè mẹ́sìn ní 2026, tó bá jẹ́ kó gbé ẹ́ gógó, wọ́n ti wọ́n ní black app torí tiẹ̀ o. Tó bá gọ̀ ọ́, ò lè gbọ́n mọ́ o. Wọ́n ti pọ̀ lórí black app o, àti pásítọ̀ o, àti lèmọ́mù o, àti oníṣẹ̀ṣe o. Wọ́n ti lanúlẹ̀ báyìí, wọ́n fẹ́ gán ẹ. Tó o bá gọ̀ ọ́, tó o bá kó sí wọn lọ́wọ́, sọ pé ó ti lọ. Tó o bá ti gbọ́n ní 2026, kó o jára ẹ, o ò lè gbọ́n mọ́. Ọlọ́run ò lè láti sí o, kò le rárá, kò lọ fà rárá rárá. Ó wà nínú yàrá ẹ, ó wà nínú toilet ẹ, ó wà nínú kitchen ẹ, kò síbi tí ò sí. Ò ní ìdá ti pariwo kó tó gbọ́. Tó bá sọ sínú, ó gbọ́. Irọ́ burúkú ni pé pariwo wá ẹni kan mú. Ò ní ìdá ti jẹ́ anybody mú. Ò ní ìdí ẹ̀. Ìwọ nìkan ti tó kó bá sọ̀rọ̀ níbi tó wà.
Scam ni gbogbo yẹn.
Scam burúkú ni. Ẹ tó bá dá ìdá mẹ́wàá, nǹkan máa le fún ẹ. Irọ́ burúkú ni, kò lè le, nǹkan kò lè le fún ẹ. Tó bá dá ọrẹ, tó bá mú first fruit ẹ wá, nǹkan báyìí máa ṣẹlẹ̀. Èsùnrún máa ṣí ẹ, kò sí. Èsùnrún máa ṣí ẹ, kò sí. Wọ́n ti gbá náà gógó rí ajára wa ni. Ní òkè ọya tá a wà yìí, in fact, Ọlọ́run fi àyè gbà wá. Àdá ìdá mẹ́wàá o, àdá ọrẹ o, àṣe first fruit ọdọọdún, Ọlọ́run ò dẹ̀ fi wá sílẹ̀. So gbogbo scam.
2029, 2029, 2026. Yára ẹni brain o. Ìwọ obìnrin ni mò ń bá sọ̀rọ̀, ìwọ ọkùnrin ni mò ń bá sọ̀rọ̀, ọmọdé àgbà, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Mi ì fẹ́ mọ ẹ̀sìn tó ń ṣe, yára ẹni brain. Wọ́n ti lé ẹ wá sórí black app, wọ́n ti mọ̀ wípé bí ló ti ń ṣẹlẹ̀. Má kó sí wọn lẹ́nu lórí black app o. Má jẹ́ kó ríran èké sí ẹ o. Má jẹ́ kó jíṣẹ́ ẹrọ́ fún ẹ o. Wọ́n ti torí ẹ wá múlé sórí black app tọ̀sán tòru, wọ́n wà bí. Wọ́n wà bí wọ́n ń retí ẹ. Tó bá ti kó sí wọn lọ́wọ́, sọ pé ó ti lọ. Mo dúró ná. Thank you, sir.
Ẹ ṣé gan ma. Mummy Adáde Adésínà. Dáadé Adésínà ṣẹwà. Ó dà kún ọ̀sìn bẹ́ẹ̀. Ẹ ọ̀ mí ìṣẹ́ bá ń gbọ́ mi. Larry K. Larry K. Ó ti wọlé. Dáadé Adésínà ó ti já sọ pé àbíkílẹ̀ orúkọ yìí. Oúnjẹ jíire jíire.
Èjì rẹ̀, èjì rẹ̀, èjì rẹ̀.
Ó ti èjì rẹ̀. Ókè, èjì rẹ̀. Ó yẹ sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé o.
Àbẹ̀fẹ́ wa wà.
Inú mi dùn láti torí pé mo ti kọ́kọ́ join ẹgbọ́n voice background pé pásítọ̀ kan ń wá aṣọ torí ẹ̀ lè fi já mi. Meanwhile, èmi àti brother mi complain lórí ẹni tó pariwo yẹn. Ẹ Ọlọ́run á ṣàánú wa. Èmi ò ṣe wàásù, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú irọ́ a ní nǹkan ò dáa kí n tún wá jọ ìwọ̀n irọ́. Alákọ̀ọ́kọ́ tí ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé alákọ̀ọ́kọ́, ẹ̀sìn yìí, Kírísítẹ́nì àti Mùsùlùmí tó wà ní ilẹ̀ Yorùbá, ẹ̀sìn yẹn wọ́n fi bà gbogbo nǹkan tó dáa tó dáa jẹ́ fún wa ní Nàìjíríà. Wọ́n fi bà jẹ́, wọ́n fi bà ìwà ọmọlúwàbí wa jẹ́, wọ́n fi bà gba àánú lọ́wọ́ wa ká láàánú èèyàn wọn. Ẹ̀sìn yẹn ló gbà á. Àwọn kéèyàn máa ní èrò rere sí ọmọnìkejì, ẹ̀sìn yẹn ló bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀sìn ò kọ́ wa ní nǹkan kan tó dáa pàápàá, ẹ̀sìn ò kọ́ wa. Gbogbo àwọn tí mo dẹ̀ máa sọ fún tipẹ́tipẹ́ pé ó doyè ọjọ́ tí ẹ bá tó gbọ́n kẹ́ tó mọ̀ pé aburú ńlá òun ni kìíní ṣe fún yín. Ọlọ́run á jẹ́ kó tásìkò. Mo wá fẹ́ pè wá sákìyèsí ẹjọ́ àwọn tí a bá wá láti Ọ̀yọ́ State, tá a bá rántí nígbà kan tí àwọn tí wọ́n ṣèpàdé kan ní Ìbàdàn tí wọ́n invite
Hello? Kaista. Abọtaye. Yes, sir. Mr. Kpeni maybe at Westina. Eto we dey busy. Ah. Awero je. Iwe dey Saturday. Erika na, eta mo na. Eva drop yo. Ehe, eteva drop o, mo the other one pa. Mẹ kana. Mẹ u. No, iwu eteva we drop. Uwe haka no, no mo no palele gbose na tama we. Okay. No problem, yeah. No problem. Okay. Iyeke. Okay. Okay, je. Okay, ma, eh. Okay, sir. Yan se pe, je. Hello?
Facebook sin. Ah, okay, mẹ e phone mwẹ wa vuọn, sẹ ma tin load mi ye status mi. Okay, la je he. Jam. Wẹ sẹ.
Jọ so gbogbo àwọn kí ẹ̀bọ̀ torí pé àwọn tó jẹ́ àwọn leader wa gangan gangan, àwọn gan fúnra ra wọn gan, látòrí àwọn ọba gan fúnra ra wọn, àwọn náà kò sí nǹkan gbòógì tó jẹ́ ìwúlò fáráàlú gan táwọn gan ní interest lórí. Gbogbo àwọn tó dẹ̀ máa ń pariwo oṣó àjẹ́, mo fẹ́ sọ fún wa publicly, oṣó àjẹ́ ó wà, àmọ́ àwọn pásítọ̀ àtàwọn àfáà wa gangan gangan lóṣó àtàjẹ́. Àwọn gangan lóṣó àtàjẹ́, àwọn gangan ló ń ṣe àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ gan ló ń ṣe àwọn ọmọ Yorùbá, àwọn gan ló ń ba yé àwọn èèyàn. Kò sóṣó àtàjẹ́ méjì tó kọjá pásítọ̀ àbáfà. Ìyá kan ṣe ẹ, ṣé ìyá tó ẹ pé òun gan fẹ́ jẹ bọ́gà, òun gan fẹ́ mu ice cream, ní wàá máa lé ẹ̀jẹ̀ kan káàkiri. Ṣé wọ́n tó ti jẹun yó ni ẹnìkan mẹ́jẹ? But àmọ́ àwọn people yìí, wọ́n ti bà gbogbo nǹkan jẹ́. Bá yàwó níyàwó sùn nínú church, ẹlòmíì wọn á fọmọ tì í, wọn ní mọ̀ pé ọmọ tó fi tì í yẹn,
Ẹlòmíì wá ṣáájú lọ́wọ́ wọn, wọ́n sọ di ìyàwó ẹ̀.
Pásítọ̀ ti dó pa dáadáa àìmọye. Ṣe tiẹ̀ rí àwọn tó tiẹ̀ máa fall victim jù, òun làwọn obìnrin, torí àwọn ló máa jáde jù. Àwọn tó wà l'abroad, ojú tí wọ́n Bọ̀ ní Nàìjíríà
Ẹ náà, àwọn náà máa ń rìn. Ìjà àwọn náà jáde jù, àwọn náà máa ń rìn.
Lọ́jà à kí la máa pè jáde náà la máa pè, àwọn náà ń rìn jù. Ẹlòmíì tí ò bá jáde nítorí ọkọ, á jáde nítorí ààrẹ. Ẹlòmíì tí ò bá jáde nítorí ààrẹ, á jáde nítorí ọkọ àbí torí ọmọ.
Ajáde Torí family ọkọ.
Family ọkọ. So oríṣiríṣi nǹkan gbà tó bá dẹ̀ ti débẹ̀, tó bá ti fún un ní nǹkan kan, ìwọ kan la àbí fi sórí, á kàn máa rárá, á kàn máa lálàárà fà ní àbí pásítọ̀ tí ẹ bá kàn kẹ́rù kú ònú ilé ni. Wọ́n ti bà gbogbo Nàìjíríà jẹ́. Àwa tàdé lọ sí church, ká jẹ́ kórìí wa ó pé sìn tí pásítọ̀ kan àbẹ́ àfa kan tí ó máa sọ pé òun rí iná kan, ẹnìkan ni ó wọlé, ẹnìkan ni ó tún lù ṣe. Ìsọkúsọ yẹn, ẹ jẹ́ kó dópin. Ẹ má jẹ́ ká listen sí àwọn ọ̀rọ̀ rádaràda. Ọjọ́ tó ti láwọn rí iná pẹ́ nìkan ni ó wọlé, ọjọ́ wo ni wọ́n rí iná pẹ́ ni tí ó tún lù ṣe? Ẹni tó sọ pé fẹ́ tún lù ṣe gan tán sọ, ó bàlújẹ́ lójú wọn, wọ́n dẹ̀ lajú kalẹ̀ báyìí, wọ́n sọ̀rọ̀ tipẹ́ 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 tó ti ń sọ, tó ti ń sọ, tó ti ń sọ, tó ti ń sọ. Kí ni kókó àwọn PPP ṣe pé wọ́n kàn destroy life àwọn èèyàn? Kò sí humanity ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹnìkan yìí sọ lẹ́ẹ̀kan, ẹ̀sìn la ní ní Nàìjíríà lọ́wọ́ báyìí. Kò síwà ọmọlúàbí mọ́, kò sí kásárówó. Ìlú wa di rádaràda, rádaràda, rádaràda. Before 1999 tá a gba democracy, èmi ò rí Yorùbá tó ń tọrọ bárà. Èmi ò rí, mi ò rí Yorùbá tó ń tọrọ bárà. Bọ́n ṣe ń rojọ́ pé ìjọba ológun lè kinní kan, kò sí Yorùbá tó ń tọrọ bárà. Iṣẹ́ náà ni mò ń ṣe, iná ò kì í ṣẹ́jú. Àwọn tí ìjọba ológun ní lára wọn làwọn ọ̀daràn tó ń wá gbádà kiri, àwọn senator, àwọn governor, minister, president yìí, tí àwọn tó ń ba gbogbo ìlú jẹ́ sìn, àwọn ni ìjọba ológun ní lára ń gbà yìí, nítorí pé iṣẹ́ ibi tó fẹ́ ṣe, wọn ò rí ṣe. Wọ́n ti wá débẹ̀ sí, wọ́n destroy gbogbo nǹkan. Àwọn tó dẹ̀ ń lò jù òun làwọn pásítọ̀ àtàwọn àfáì. Ló bá tán, àwọn èèyàn kó nu bondage. Ọlọ́run á yọ ẹ̀yin tó kù, bó tiẹ̀ jẹ́ pé mi ti bọ́. Ọlọ́run á yọ yín. Ẹ mú sọ yín, mo dúró ná. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Kí Adé sínú ọ̀sẹ̀ ti dé. Ẹ sí mbẹ̀. Ṣe rí i, ó dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá tó dá sí i kí àwọn ará Nàìjíríà ẹ̀ kan tó gbọ́n. Because gọ́ọ̀mẹ̀ntì ò regulate wọn rárá. Tí gọ́ọ̀mẹ̀ntì bá tó bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì rẹ ó fẹ́ràn aráàlú ni, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe òfin pé láti yẹ aago báyìí di aago báyìí, ẹ gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ lùlù, kán lùlù àbí kán kọrin lóru.
Bóyá wà láti 7 àárọ̀ alẹ́ di 7:30 àárọ̀ ọjọ́ kejì ń bì báyìí, o ò gbọ́dọ̀ tẹ horn, o ò lè tẹ horn. Ẹ̀yin tẹ́ bá ń gbé lóyìnbó, kẹ́ ń bá ń parọ́, kẹ́ máa já mi. Horn mọ́tò ẹ, o ò lè tẹ láti 7 àárọ̀ alẹ́
Kò sí rọ́ńbẹ́. Ẹ parọ́.
di 7:30 àárọ̀ ọ̀la, o ò lè tẹ horn mọ́tò. Ṣé mo parọ́ máa yín tẹ́
Ẹ parọ́ rárá, kò sí rọ́ńbẹ́, brother mi.
Not to talk of kẹ́ máa lùlù lóru, kẹ́ náà ń sin Ọlọ́run, kẹ́ máa pèrún lóru, kẹ́ náà ń sin Ọlọ́run, kẹ́ máa pèrún, kẹ́ máa mọ táì, kẹ́ máa fi ẹ̀sìn títí yín ní àwọn ẹlòmíín lára. It's not gonna work out.
Ẹ ṣe sà, ṣe mo kàn fẹ́ chip in sí nǹkan tẹ mention, tẹ mẹ́nu bà yẹn ni sà. Kò sí irọ́ ní nǹkan tẹ sọ. And ṣe rí another thing tó wà níbẹ̀ ni pé most of àwọn kinní ló wà nínú òfin, but wọn implement ẹ̀ débi pé wọ́n máa interpret ẹ̀ tó bá dé court of law. Ẹ mọ reason why? Wọ́n ní àwọn ministry kan tó jẹ́ pé a lot of people are not privy of until tí irú tẹ́ sọ yìí tó bá ṣẹlẹ̀, tó bá lọ fún wọn nígbà máa wò pé àkókò Ministry of Environment, wọ́n pè wọ́n ní LASEPA, Lagos State Ministry of Environmental Protection Agency. Kì í ṣe pé kọ́ gbálẹ̀ ní environment under agency yẹn ní irú nǹkan tẹ́ ẹ̀ sọ yìí ló wà, olórí ẹbí.
Ó yẹ kó wà àbí tó wà bẹ́ẹ̀ àbí.
Ó wà ní, mo fẹ́ fún ní example kan lórí ẹbí.
Mama, abeg o, you quick come before these people craze close o. So that we fit buy that one now, so that we fit fix am today o. If not, that better they no fit use am today o.
But you not tell me before you dey do am.
Àdúgbò tán ti wá ṣe é, and that's ibi tí mo tún lọ léyìí, olórí ẹbí. Àdúgbò tán ti wá ṣe é, àwọn wọn wá jẹ́ káwọn ará àdúgbò gbádùn, just like nǹkan tẹ̀ ń sọ yìí, wọ́n wá pariwo. Mo rò pé wọ́n wá lọ fẹjọ́ sùn, wọ́n yá mọ àwọn èèyàn ní ministry ní Lagos State. Wọ́n wá rán àwọn tó wà bẹ́ẹ̀, wọ́n wá kó wọn. This my cousin gan kò wà available, kò sí ní duty, he was on vacation nígbà yẹn. Mọ̀ pé ọ̀rọ̀ yẹn di gbọ́n mi sí omi òtó, tó jẹ́ pé wọ́n láti bára wọn wọ àwọn ministry yẹn, wọ́n lọ shut event yẹn down, tó di pé Ọlọ́run ló yọ wọ́n pé ìṣòro lọ́wọ́ wọn. And reason being that tó bá jẹ́ pé irú àwọn àdúgbò tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ wọn ò lẹ́nu àbí wọn ò mọ̀ọ́yàn, ṣó yẹ yín, àwọn yẹn gan wọn á máa mú wọn á jẹ lọ ní, kò sí nǹkan tó máa ṣe. But what I'm trying to bring out in essence is that a lot of nǹkan tá à ń ṣe, tá à ń sọ yìí, olórí ẹbí, ó wà nínú òfin, ó wà nínú àkọọ́lẹ̀, but nítorí pé a ní ìjọba tó jẹ́ pé corruption is the order of the day, débi pé tí despite the fact pé nǹkan tá à ń sọ yìí, tán bá fi àwọn kan jófin, tán bá máa fi mú wọn débi tí wọ́n máa ti lọ face the consequence, kán tó lọ kán tó bọ̀, wọ́n ti fi wọ́n sílẹ̀. So báwo ni àwọn ẹlòmíì tó ń wo pé ìwà yìí, báwo lẹ ṣe máa fi sọ pé ẹ fẹ́ sin Ọlọ́run, tẹ fi di aráàlú àbá ará àdúgbò, tẹ fi ń inconvenience wọn? Àwọn ẹlòmíì náà àtúnṣerú ẹ̀. And the other thing ni pé àwọn èèyàn mélòó wọ́n mọ̀ wípé it's a law lábẹ́ òfin pé torí pé mo fẹ́ sin Ọlọ́run, ìyẹn ò mean pé kí n máa impede on other people's freedom or ṣe mọ̀ right to live, because torí pé a fẹ́ sin Ọlọ́run yẹn ò mean pé ká wá tan microphone kàbí ká tan engine kí gbogbo ẹ máa ṣe gbàgbàgbà, ẹ ṣe láàárọ̀, ẹ ṣe lọ́sàn-án, ẹ ṣe lálẹ́. À ní ká má sin lọ́hùn. And that's why we said that à ń sin Ọlọ́run is a personal encounter, personal relationship àwa àtọlọ́run ni. But àwọn Èèyàn ti bastardize ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn yìí ẹ máa fi ní àwọn èèyàn lára just because of what we are going through in our African system or Nigerian system, tó jẹ́ pé poverty is the order of the day. And you know what? Ọ̀rọ̀ religion, àwọn ẹlòmíì emotionally, they are so emotionally attached to it débi pé tó bá ti even ẹni tó ní apá, tó ní ẹsẹ̀, tó dẹ̀ pé òun gan náà wà industrious, a ti believe on miracle. Let me just put it that way. Ó ti wá sọ àwọn ẹlòmíì dọ̀lẹ tó jẹ́ pé ó ní agbára láti ṣiṣẹ́, but circumstances, because the enabling environment is not there. Even fáwọn tó jẹ́ pé akínkanjú ni wọ́n fẹ́ ṣiṣẹ́, but ẹlòmíì tó jẹ́ pé ó ní òwò, ẹ lè imagine bóyá bíi 5 years ago, ẹni tó fi ₦1 million tó fi ń ṣòwò lé ní ₦1 million yẹn, bóyá kò bóyá ní value ẹ̀, bóyá ló tó ₦10,000 again, because inflation tí àwọn ìjọba wa tí wọn ò dẹ̀ bójútó pé báwo la ṣe fẹ́ check kínní. So irú ẹni tó ń ṣiṣẹ́ tó jẹ́ pé ó ti try all means, tó ti jẹ́ kí business ẹ̀ ó kówó ẹ̀, ó ti fìdí rẹmi, and the only thing tó bá gbọ́ ni pé, ah, miracle wà bí, ẹ jẹ́ ká lọ gbàdúrà. And because of the situation of economic situation of the country, ibi táwọn èèyàn bá ti gbọ́ pé, ah, bí mo bá ṣe wà yìí, kò sẹ́ni tó máa ṣàdúrà tá máa ṣépè, gbogbo àlà máa mi. But for individual, báwo la ṣe embrace kínní? Ìyẹn ò mí pé ẹni tí ò ṣàmì orí ò fàdúrà. Ìyẹn ò mí pé ẹni tí ò lọ sí church ọ̀lẹ ni àbí kò lè ṣiṣẹ́ àbọ́lọ̀ gbàdúrà ẹ̀. But bọ́n ṣe sell kínní fún wa àti bí àwa náà ṣe gbà á, and it is high time to stand on our feet pé ẹni tí ò lọ church nínú Ọlọ́run sọ pé ẹ̀mí ni òun kó ní kò síbi tá a ti pè òun tóun ò dá wa lóhùn, kò dẹ̀ sí bá ṣe pé tí ò dá wa lóhùn. Anyhow, bólóhùn bá ṣe bólúkálùkù bá ṣe mọ Ọlọ́run tá a bá pè é, ọba tó ń jẹ́ mi ni. But personal faith wa, òun ló máa jẹ́ kí Ọlọ́run tá à ń pè kó work fún wa. Àwọn tá à ń pè ní àwọn aṣáájú ilé Ọlọ́run yìí, àwọn leaders, religious leaders yìí, olórí ẹbí, some of them, wọn kì í ṣe pé wọ́n bímọ wọn. A ní theological school. People go to theological school just like me and you. Gbogbo course tó olúkálùkù lọ read ní school, people go to school to learn it. Yàtọ̀ sí pé wọ́n lọ, Ọlọ́run fún olúkálùkù bọ̀ wá lẹ́bùn. Ṣé a discover ẹ̀bùn wa yẹn ni? Ẹlòmíì máa dúrà gbà. Lẹ́nìkan ṣe sọ pé ẹ tó bá wà fókùn òun náà tún fi ń lò náà fi ń kọ́ àwọn yẹn. Òkè ó lọ sí school ẹ̀ àbó lọ school ẹ̀, ó máa dúrà gbà, ó mọ orin kọ. Ìyẹn lásán, ẹ ti ráwọn èèyàn, wọn á ti lọ raise inú yàrá wọn, inú kíní wọn. I'm not against anybody, but it's high time that we come together and see things from a different perspective. Tó bá jẹ́ pé bó wọ́n ṣe ń ṣe nígbà tá a dé ìlú òyìnbó bẹ́ẹ̀ la ṣe ń ṣe ni, a ní lè dúró ń bí. Wọ́n sin Ọlọ́run ní Western world, ẹ̀gbọ́n ní ẹ̀, but wọn ò fipá sin Ọlọ́run. Olórí ẹbí, wọn ò fi ipá, wọn ò fi sin Ọlọ́run. Gbogbo wàhálà tó ń lọ all over the world yìí, especially bóyá láti ìgbà COVID àbí what have you, tẹ bá lọ sí Western world, ní àwọn churches ní Western world, olórí ẹbí, àwọn wá báyìí. Ní wà níbi tán wà lé ní tó bá ń sin Ọlọ́run, á dàbíi pé wọn ò sìn ni, because wọ́n ń ṣiṣẹ́ lọ. Tó bá tásìkò láti sin Ọlọ́run, wọn náà àná fẹ́ filẹ̀ ni tó wọ́n ti ṣe tó fẹ́ ṣe, wọ́n ti lọ. Nínú ilé Ọlọ́run, olórí ẹbí, wọ́n á ṣe job fair, wọ́n á ṣe career fair, wọ́n á ṣe counseling. Àwọn tiwa mélòó, even ní àwọn ìjọba tó jẹ́ pé ẹ lè lọ bá Ministry of Labour and Statistics, àwọn information wo làwọn èèyàn wà privy sí wọn? Awareness yẹn kò tó. Àwọn ibi tó yẹ kí a ti ká ti fún àwọn èèyàn ní education, ká ti create awareness, gbogbo yẹn la ló ń lò ní church, la ló ń lò ní religious organization. Tá a bá dẹ̀ tún lò, tó bá yẹ pé Wọ́n channel ẹ̀ bó ṣe yẹ kán channel ẹ̀ ni àní wà níbi tá a wà. But ẹni tó bá dìde, tó bá sọ pé òun sọ̀rọ̀ ẹ̀sìn àbó òun sọ̀rọ̀ religion, wọ́n á máa wò pé bóyá ọ̀tọ̀ Ọlọ́run ni. No, ọkàn ẹni òun ni ìgbàgbọ́ ẹni. Ẹnìkan kan ò lè mú òyàn ṣe Ọlọ́run. Àánú kan tó tún wá bá àwọn èèyàn lọ́kàn jẹ́ jù ni pé most of àwọn preachings tá à ń bá nílé Ọlọ́run yìí, àwọn tó ń preach fún wa, ọ̀púpọ̀ nú wọn ló jẹ́ pé ìwà ìdá yìí, ọwọ́ wọn láti bá. And you want to preach to commoners, you want to preach to people that you believe they are unbelievers. Àwọn èèyàn ló ń sin Ọlọ́run mostly ní Africa because of the economic situation of the country. Let's call a spade a spade. And that's why jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé àwọn churches, àwọn ilé Ọlọ́run is a business center because of what they have seen. Tó bá ní pé kán pé olúkálùkù jáde, kò sẹ́ni tí ò ní rí wí. But my own is that olúkálùkù jẹ́ ká padà lọ sínú closet wa. Kí nìdí tí mo fi ń sin Ọlọ́run? Ọlọ́run tí mò ń sìn tí mi ò rí, ṣé mo gbàgbọ́ nú ẹ̀? Àwọn kan ò sin Ọlọ́run. And yet they live, and yet gbogbo nǹkan tí tó jẹ́ pé ilé Ọlọ́run Jerusalem wà lórí ẹ̀, àwọn àti ẹ̀ wọ́n ti ṣebí bẹ́ẹ̀ Jerusalem wà tó ń jà tí nǹkan ogun kún bẹ̀ bí rẹ́kẹrẹ́kẹ́. What we are saying is that kì í ṣe pé kò sọ Ọlọ́run, àdẹ sọ pé káwọn èèyàn má sin Ọlọ́run bó ṣe wù wọ́n, but we should come together láti wò pé kì í ṣe pé Ọlọ́run ò sí. Àwọn èèyàn, kí ni nǹkan tí Ọlọ́run ní ká ṣe? Ó ní ká fẹ́ràn ara wa, ó ní ká kóra, ká fẹ́ràn ara wa gẹ́gẹ́ bí ọmọlàkejì wa. Kò ní ká fẹ́ràn ọmọlàkejì wa ju ara wa lọ. A lot of example ló wà out there. Ẹlòmíì, nǹkan tí ò ṣe nínú ilé ẹ̀, ó ń ṣe ní church. Yes, olúkálùkù ló mọ reason tó fi ń ṣe, but àwọn nǹkan tá à ń ṣe tó ń kó ìyà bá wa, tí ò jẹ́ ká ní ìlọsíwájú nínú as a family or as a community or as a nation, we should check it. Gbogbo àwọn country tó ń gbé ẹ̀sìn wá fún wa, religion wá fún wa, ẹ lọ wo advancement tó ń ní every day. Ẹ wo iye táwọn country tó ń expend lórí research. Àwọn owó tiwa, kí làwọn leaders wa, kí wọ́n fi bá wa ṣe? Tán bá láwọn recover loot lọ́wọ́ àwọn kan, ń bo lówó náà wà? Àwọn tán ti gbowó lọ́wọ́ wọn, kí wọ́n fi bá wa ṣe? Subsidy tán láwọn yọ kúrò lórí epo, olórí ẹbí, tán náà máa fi ṣe education, wọ́n máa fi ṣe léyìí, mélòó la ti rí? Our leaders, they travel abroad láti lọ gba treatment. That alone is disheartening. Ṣá máa sọ pé Nàìjíríà ò lówó tó ni? Ṣá máa sọ pé Ọlọ́run ò bless wa pẹ̀lú àwọn intelligent doctors, àwọn anesthesiologists? Ṣé a máa sọ sapá àní ni? Gbogbo ibi tí àwọn leaders wa tó ń lọ yìí, mélòó nínú àwọn leaders wọn ló ń wá sí Nàìjíríà láti gba treatment? Nǹkan tẹ̀yìn ò ní kò lè fún yàn. And that is why we are still where we are. And gbogbo kínní ló ní ripple effect, ó ní multiplier effect. Tábà bẹ́ wọn wí ká bẹ́ràn wí. Yes, ẹ lè sọ pé individual, yes, tára ló bá ní lọ́wọ́. Ẹ̀yin tó ní kẹ́ ẹ ṣèjọba lé wa lórí, tófin wà, tí ì ṣe pé ọwọ́ yín lẹ fi débẹ̀. Ẹ bá rẹ̀ pé òfin tó mú eléwúrẹ́ ló mú alágùntàn, why tẹ́ ẹ implement àwọn òfin? Why tẹ́ ẹ execute ẹ? Why tẹ́ ẹ interpret ẹ? Àwọn máa sọ pé àwọn aráàlú, nǹkan mélòó la lára? Báwo la owó mélòó ni aráàlú fẹ́ ní tó fẹ́ tó tìjọba? Ṣebí gbogbo owó aráàlú náà ni ìjọba gbé dání tán ní kẹ́ fi protect life àti property wa, kí náà fi ṣe? So bí ìgbà tó jẹ́ pé African countries, African nations, Nigeria as an example, bí ìgbà tó jẹ́ pé wọ́n mọ̀ wọ́n impoverish wa ni, pé káwọn èèyàn kan má rí jẹ, kí poverty should be the order of the day. And that's why we see all these societal ills. Gbogbo ọ̀rọ̀ pé tọ́rọ̀ church bá ti délé báyìí, ìgbẹ̀lẹ̀ máa ti rí àwọn èèyàn tó ń sá lọ. Nílùú òyìnbó, tó bá ní wọ́n ṣe fídíò lórí ẹbí, wọ́n á sọ fún yín pé kọ́kọ́ lọ bèrè lọ́wọ́ dókítà yín, ṣé ara yín ṣó gbà pé kẹ́ gba àwẹ̀? Wọn ò ní sọ pé dandan pé kẹ́ gba àwẹ̀. Wọ́n gbà àwẹ̀ ní òyìnbó náà. This January, inú ọdún tuntun yìí, a lot of churches ló gba 21 days náà ní àwẹ̀. But n tó máa kọ́kọ́ sọ fún yín ni pé tó bá lè gbà, find out tí ẹ̀hàn tẹ́ bá gbé. Kì í ṣe pé ìmíì wà tó máa ní pé kì í ṣe pé dandan kó má jẹun. Ìmíì wọ́n máa sọ pé bóyá way of life, bóyá tó bá ń wo TV, bóyá sacrifice within this àwẹ̀, o lè má wò.